Èmi ọmọ yín mo tún dé lórí ètò yín, ètò wa, Yorùbá Àtàtà. Kí ni mo mú wá fún yín lénìí? Òun ni bí wọ́n ṣe ṣe ìṣẹ̀dálẹ̀ ìlú Ìjẹ̀bú Òde. Àjẹbú àti Olóde ni wọ́n tẹ ìlú Ìjẹ̀bú Òde dó. Ìṣọdẹ ìṣàgbè làwọn méjèèjì. Ní kété tí wọ́n tẹ ìlú Ìjẹ̀bú Òde dó, wọ́n dífá fún wọn pé Àwùjalẹ̀ ló máa jọba Ìjẹ̀bú Òde, àti wípé àti Wàdáì ló ti máa wá. Lẹ́yìn ìgbà tó jọba tán, olóyè ọ̀tún bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ Àwùjalẹ̀. Wọ́n máa yọ lórí oyè. Olóyè ọ̀tún wá jọba. Ní kété tó jọba tán, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn. Wọ́n wá tún pe babaláwo. Babaláwo wá tún dífá pé àfi tó bá wá Àwùjalẹ̀ àná lọ. Náà gbéra àti ẹṣin àti aṣọ àrùn, wọ́n wá Àwùjalẹ̀ lọ. Nígbà tí wọ́n rá Àwùjalẹ̀, wọ́n fún ní aṣọ àrùn ní pé kó tẹ̀lé àwọn padà lọ sí ààfin. Lẹ́yìn ìgbà tó wọṣọ àrán yìí tán, lòjò wá bẹ̀rẹ̀. Làwọn àgbà tó wà níbẹ̀ wá sọ wípé àwọn á fi jẹ́ oríkì àwọn lọ́mọ àfàrán pòjò, ọmọ adélé tejì tejì. A ní rí ju báyìí lọ lórí ètò yín, ètò wa, Yorùbá Àtàtà. Ó tún dìgbà kan náà.